Ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé, pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà Wẹ̀bìdànù ní ìlú Ìgbòdú. Lẹ́nìí, kí la mú wá fún yín? Ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ẹ mú kàlẹ̀ owó, ẹ mú kàlẹ̀ ọmọ, ẹ mú kàlẹ̀ àlùkù tí ń ṣe baálé ọ̀rọ̀. Ẹ̀ à ń bọ̀ ná. Ẹ̀dẹ́ Bàbá Àlùbáríkà wà níbí. Ẹ jẹ́ kọ́kọ́ bá wa mi ṣe kí ni kọ́ bá mi kí ẹ̀yin ará lé lẹ́kùnrẹ́rẹ́.
Ó ṣe Yèyé Oge, àdúrà wa gbà o, àní sí jẹ́ o, àní sílẹ̀ tẹ̀. Àà, Ọlọ́run jẹ́ ọmọ dá, àní ráburú o.
Àmín.
Kí ni màá gbà yín lẹ́nu?
Kò yé mi ní. Nígbà bàbá wo mi sábà, Ọlọ́run jẹ́ ó máa dá.
Àbí?
Àwẹ̀ àmì o.
Inú yín ń dùn.
Inú mi dùn, ọjọ́ ìbí mi ti ń súnmọ́, sọ inú mi ń dùn lẹ́nu.
Ṣẹ̀dá, Ọlọ́run jẹ́ ó dá.
Àmín.
Ọmọ yọ jẹ́ pé kiri ẹja lájẹ. Ọlọ́run jẹ́ àrí àwọn gbèsè ògúnfe.
A lè sọ, àwọn olólùfẹ́ lè send owó. Àwọn olólùfẹ́ lè send owó rẹ̀, Yèyé Oge máa ṣọjọ́ ìbí o.
Ọjọ́ ti dá. Mọ̀ mo ti dá mo ní tíátà kan náà ń tọrọ owó.
A ò tí o. Ẹ má jẹ́ àgbè lọ́bẹ̀. Ẹ má jẹ́ àgbè lọ lórí ibẹ̀ yẹn o.
Ó dàbò yẹ kó la bá wá bí ṣoṣo.
Ẹ wò ó, ẹ̀yin ará ilé, ó dáa ká máa dánú ara wa dùn torí Nàìjíríà tá wà yìí, bá máa rẹ́rìn, Ọlọ́run kó ṣàánú, a bá máa ogun orí fífọ́ wọnú rúnrun, a gbọdọ̀ máa rẹ́rìn díẹ̀díẹ̀. Ṣùgbọ́n lẹ́nìí lórí ibi tá à ń lọ gan-an, àwọn Yorùbá wo ẹlòmíì bàbá, wọ́n ní, "Ah, ọwọ́ dẹ̀ wà lára ẹni yìí o." Ìgbà míì àwọn àgbà ní, ẹ bó ṣe ń ṣe bẹ́ẹ̀ ni tọ́wọ́ ti wà lára ẹ̀, àmì wà lára ẹ̀. Kí ló ń pè ní ọwọ́ wà lára èèyàn? Àwọn wo lọ́wọ́ wà lára
Yèyé Oge, ọ̀tọ̀ àtọwọ́ àtàmì ìkankan náà ni. Àwọn kan wà ní ọwọ́ wà lára wọn, àmì wà lára wọn. Sórí àmì, àmì máa ń jẹ́ àmì tó lọ sí nǹkan rere nígbà míì. Torí àmì Ọlọ́run, àmì àánú máa ń bẹ lára ẹlòmíì. Ṣó ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ni àmì, ọ̀tọ̀ lọ́wọ́. Àmì ní máa ń bẹ níbi pé abiyamọ tó bá ti fún ọmọ ẹ̀ ní nǹkan ìṣọ́ra sára, nígbà tó bá dé ìrìn àjò tó bá rá burú, wọ́n á ní, "Ah, ọmọ yẹn a gbọdọ̀ ṣàbùrú sí i." Àmì wà lára ẹ̀. So get ọ̀rọ̀, sọ mọ̀ pé ó ti di méjì.
Ó ti di méjì bẹ́ẹ̀.
Bàbá ọmọ ilé tó bá jẹ́ ilé ńlá tí wọ́n ti gbé ọmọ yẹn, wọ́n lè gbé ọmọ kékeré, wọ́n á gbé e sómi. Omi yẹn, ọmọ yẹn ò ní tẹ̀rì nínú omi.
Àwọn nǹkan tó di pa tiẹ̀ lọ́wọ́ tẹ̀síwájú, kí ló àwọn wo ló ń pè ní ilé ńlá?
Ilé ńlá, àwọn ilé alágbára. Àwọn ilé, àwọn agboolé, àwọn ìṣẹ̀mbáyé àwọn bàbá, agboolé ńlá tí è ṣe pé new site. So get ọ̀rọ̀ mi, ilé tó jẹ́ pé, tọ́ mọ̀ pé wọ́n máa ń pe kíní kan lágbo ọ̀gẹ̀dẹ̀. Téèyàn máa rìn láti irú bí tí òpó ná bí 20 tó jẹ́ pé inú ọ̀gẹ̀dẹ̀ lẹ́ máa bá. Inú ilé mi bí òpó ná bí mẹ́jọ lágboolé yẹn, family kan náà ló ní. Àwọn ní agboolé ńlá ni agboolé wọn, ọmọ oníbìí níran. Irú ọmọ bẹ́ẹ̀ wọ́n máa ń léèwọ̀. Àmì ní máa ń wà lára irú ọmọ bẹ́ẹ̀, wọ́n á gbé ọmọ míì sódò tí ò ní á léfò lórí omi, á máa sọwọ́ báyìí, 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 ọwọ́ tí ń fi ń gbálẹ̀ yẹn kò ní wọlẹ̀ lómi lọ. Àmì nu, ní máa wáyé bẹ́ẹ̀. Sọ wá rí ọwọ́ wíwà lára, ẹni ọwọ́ bá wà lára ẹ̀ kì í mọ̀ o. Kì í mọ̀ o, bí wèrè ni o. Nínú kọ́wọ́ wà lára èèyàn ni kéèyàn máa sùn, kó máa jẹun lójú oorun, ọwọ́ ló wà lára ẹ̀. Nínú kọ́wọ́ wà lára èèyàn ni kéèyàn sùn, kó máa bóbìnrin láṣepọ̀ lójú oorun. Nínú kọ́wọ́ wà lára èèyàn, ṣé ń gbọ́ gẹ́gẹ́ tí ọ̀rọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Nínú kọ́wọ́ wà lára èèyàn ni pé kálejò dé kó wá báyàn. Níjọba ti dé báyìí ni gbogbo nǹkan aburú ó máa ṣẹlẹ̀ nínú ilé òun. Tọ́wọ́ bá wà lára obìnrin, níjọba ti fẹ́ ọkọ tán bá ti fẹ́ wọlé yẹn, nìkan wọn máa dàrú.
Nínú kọ́wọ́ wà lára èèyàn ní kéjò máa léèyàn kí lójú oorun. Nínú kọ́wọ́ wà lára èèyàn, ẹni tí ò yẹ kéèyàn ó bú, èèyàn máa bú. Nínú kọ́wọ́ wà lára èèyàn ní kó máa rìn èèyàn mọ́lẹ̀ lójú oorun. Nínú kọ́wọ́ wà lára èèyàn ní kéèyàn ní kò sí àjò mọ́, èèyàn ò ṣeun, òun ò ṣèèyàn. Níjọ́ yẹn ló ti parí ayé rẹ̀, ló ti mọ̀ pé òun ń bọ́ sáyé tí wọ́n ń ṣe òun. Ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn, Ọlọ́run má jọ̀wọ́ bí ó wà lọ́wọ́ ara wa. Ẹni ọwọ́ bá wà lára èèyàn mọ̀, nínú kọ́wọ́ wà lára èèyàn ni kò fi sọ pé kò ṣáájò mọ́.
Torí ọwọ́ yẹn ti wà,
ọwọ́ yẹn náà ní ọwọ́ yẹn ti wà lára ẹ̀. Nínú kọ́wọ́ wà lára èèyàn ní kéèyàn ọmọ káyàn kún. Kéèyàn mọ́ ká ẹni ọwọ́ bá wà lára ẹ̀ kò ní káyàn kún. Awó yàn bí ẹni pọ́lọ́npọ́lọ́ ṣẹ̀dá èèyàn. Ẹni ọwọ́ bá wà lára ẹ̀, níbi wọ́n bá ti ń ṣe nǹkan oríire kò ní lọ. Níbi nǹkan orí ibú ni ó máa múra sí, ọ̀rọ̀ tí ó kàn ní ó máa dá sí, ẹjọ́ tí ó kàn ní ó máa rò, ọ̀rọ̀ tí ó kàn ní ó máa ṣe. Tọ́wọ́ bá wà lára èèyàn, tí wọ́n bá ń lágbèéga níbi iṣẹ́, gbogbo èèyàn wọ́n máa fún. Ẹni ọwọ́ bá wà lára ẹ̀, wọn ò ní fún lágbèéga níbi iṣẹ́, wọn á ní ọwọ́ wà lára ẹ̀. Kí lèèyàn wà fi dá ọwọ́ gan-an mọ̀? Àmì kí làmì ọwọ́ gangan gan, ẹja wa lọ síbẹ̀. Ṣe rí àmì ọwọ́ gan-an, ọ̀nà méjì ní tí wá. Àkọ́kọ́, í wá látara kí òbí ọmọ kó má mójútó ọmọ ológo tí wọ́n bá ti bí, kó jẹ́ pé ẹni tó wẹ̀ wọn ò mọ bí wọ́n ṣe somi ìwẹ̀, ẹni tó ṣe wọn ò mọ bí wọ́n ṣe ṣe ibi ẹ̀, ẹni tó ṣe wọn ò mọ bí wọ́n ṣe ṣe irun tí wọ́n fá ń jọ́ mẹ́jọ. Àwọn nǹkan wọ̀nyẹn ní máa ń jẹ́ kọ́wọ́ máa wà lára ọmọ. Ìtọ́jú ìjẹ́ kọ́wọ́ burúkú máa kúrò lára ọmọ. Kò sọ́mọ tí ò ní mọ̀mọ́ rápẹ̀rẹ̀ ọwọ́ lára ẹ̀. Kò ságbà tí ò ní mọ̀mọ́ rápẹ̀rẹ̀ ọwọ́ lára ẹ̀. Ejò ń léèyàn kí lójú oorun, ẹ ti mọ̀ pé ọwọ́ ń bẹ lára ẹ̀, ó ti rápẹ̀rẹ̀. Èèyàn ń jẹun lójú oorun, ó ti mọ̀ pé ọwọ́ ń bẹ lára òun. Èèyàn ń rìn èèyàn mọ́lẹ̀ lójú oorun, ó ti mọ̀ pé ọwọ́ ń bẹ lára òun. Ó ṣoore fún èèyàn, wọ́n ń fi bí sùn fún ẹ, ó ti mọ̀ pé ọwọ́ ń bẹ lára òun. Èèyàn promise rẹ, wọn ò mú ṣẹ, ó ti yẹ kó mọ̀ pé ọwọ́ ń bẹ lára òun.
Ẹni tí ọwọ́ bá wà wà lára ẹ̀, ìrìn àjò wo ló máa rìn?
Ewé kan wá wà, wọ́n ń pè ní mọ́wọ́ kúrò. Àwa mọ́tò kódà béèyàn ò sí bẹ́ẹ̀, wọ́n gbé, wọ́n á mú akọ pẹ́pẹ́yẹ àdòdò. Wọ́n á ní mọ́wọ́ kúrò, kọ́ mọ́wọ́ ibi kúrò lọ́ra lágbájá ọmọ lágbájá. Akọ pẹ́pẹ́yẹ ò lójú oorun. Sọ mọ̀ pé pẹ́pẹ́yẹ tó ń wò ó, àtòkè àti ìsàlẹ̀ ní tí máa jẹ, ní máa ń rìn lórí omi, níbi tọ́lọ́run gbé àṣẹ Ọlọ́run sára ẹ̀ dé. Pẹ́pẹ́yẹ a máa rìn lórí omi. Èyí tí wọ́n bá fi pe ìràwọ̀ fún èèyàn tí ò bá sí ń bẹ̀, tó gbòòrè ó fi padà, wọ́n á fokọ rẹ̀ sínú pẹ́pẹ́yẹ yẹn, wọ́n á méwé mọ́wọ́ kúrò, wọ́n á máa fi fọ̀ ọ́. Lágbájá ní ń pè yìí o. Ọ mọ̀ pé ẹni tí ọwọ́ ń bẹ lára rẹ̀ kò ní sí, wọn ò ní fún un jẹ. Wọ́n máa ń fẹ́ lù náà ni. Wọ́n á máa fẹ́ àfẹ́lù, wọn á fi fẹ́ kúrò lára èèyàn. Ẹni wèrè ń bẹ lára ẹ̀, wọn ò ní fún ológun pé kó ya wèrè. Wọ́n fẹ́ lù náà ni. Wọ́n máa ń fẹ́ wèrè kúrò lára èèyàn náà ni. Téèyàn bá ti róorun sùn mọ́, tó bá ti pẹ́ yóò ya wèrè ni. Ní tí ó yẹ kéèyàn ó jẹ, téèyàn bá ti ń jẹ, tí ó bá bá a láàmú, yóò padà ya wèrè náà ni. Tí ọwọ́ burúkú bá ti bẹ lára ẹni, yóò ní rálàánú náà ni. Ẹni ọwọ́ bá ń bẹ lára ẹ̀ gan kò ní gbà páyé ń ṣeun. Á lóun ṣe yàn, àyàn ò ṣe mí. Ayé kan kò sáyé, kò sáyé. Yálà ìyá rẹ̀ ọmọ páyé mẹ́. Kò sáyé. Ayé wo ni ò sí? Ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn. Báyé bá ṣèyàn tán, wọn alódò lè gbé tílé. Ayé ń bẹ o, ayé ń bẹ o. Ò ń jẹun lójú oorun, oní òsáyé. O jí láàárọ̀, òun gòfè, ó dàbí epo jẹun. O tó fẹ́ ọkọ, o ò rọ́kọ fẹ́. O tó fẹ́ yàwó, o ò rí yàwó fẹ́. Wọ́n nìkan ń dá gbé, ọ̀dá yìí lọ, ń dá yìí bọ̀, ní yóò dá, yóò dá. Tí ó bá dá, kó tètè dá. Gòbẹ̀tẹ̀ ò wúlò fọmọ ọdún 60. Tó bá wúlò náà, jọ́ mélòó ló kù? Ìgò bẹ̀tà ò wúlò fọmọ ọdún 60. Tó.
Tó bá wúlò náà, tasẹ́rẹ́ lọ́jọ́ kù. Tí ó bá better kó better, kéèyàn gbádùn kẹgbẹ́ òsì dànù. Tọwọ́ bá bẹ lára ẹni, ìyẹn ó gbé ọwọ́ mọ́wọ́ kúrò, wọn á gbẹ́bí dànù fún un. Níbi àlákàlà lọ́wọ́kọ́wọ́ tí wọlé. Kó sùn báyìí, kó mọ́ gbádùn oorun, kó mọ́ lè sunrun wákàtí 6, kó mọ́ lè sunrun wákàtí 8, kó dàbí pé wọ́n ń lé ọ lójú oorun, kó dàbí pé ò ń ṣiṣẹ́ lójú oorun. Àpẹẹrẹ tí wọ́n kò fi mọ̀ pọ́wọ́ wà lára ẹ̀ nù. Iṣẹ́ tó o ṣe lójú ayé, wàá máa ṣe lójú oorun. Oko yín tẹ́ ti wá tipẹ́tipẹ́, wàá máa rí bẹ́ẹ̀. Ìlú tó ti kúrò lọ́jọ́ tó ti pẹ́, wàá máa rí lójú oorun. Iṣẹ́ ìjọba tó yẹ kó o ṣe kó máa gba oríyìn, àwọ́ọ̀dù tó yẹ kó gbà lójú ayé, ojú oorun wọn á ti máa gbé fún. Bàbá tó wà ní ọwọ́ wà lára lágbájá. Ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ ní máa ń bẹ lára èèyàn ní ó jẹ́ tó bá wá yá, a wá sọ̀rọ̀ lórí ọfà tó bá dijọ́ mẹ́jọ. Wọ́n ṣe ta ọfà. Sọ mọ̀ pé tọwọ́ la sọ ọ́n. Bọ́rọ̀ ọfà ṣe máa ń rìn lágọ̀ọ́ ara ẹni. Tó bá di ọjọ́ mẹ́jọ, àwa sọ yẹn torí ọfà tó ń bẹ o. Kí ni mo wí fún yín? Ọfà, ọfà ara. Ọfà ara ń bẹ o. Tó bá dijọ́ mẹ́jọ, bá fà ṣe ń rìn nínú ẹsẹ̀, bọ́fà ṣe máa ń rìn nínú orí, bọ́fà ṣe máa ń rìn nínú ọwọ́. Ọmọ kí ni ọfà gangan gan wá tó máa bí? Yèyé Oge, dọjọ́ mẹ́jọ.
Ọlọ́run kó ṣàánú wa o, k'Ọlọ́run má jẹ́ kí ọwọ́ wà lára wa. Wọ́n ní ìwọ bá sọ pé kò sáyé, kò sáyé, ayé tó ń ṣe ẹ́ ni ò jẹ́ o mọ̀ pé ayé wà. Gbogbo abiyamọ ayé, ẹ jẹ́ ká ṣe kí ni? Ká gbárùkù tàwọn ọmọ wa. Ìwọ ọmọ náà, ẹ gbárùkù tira ẹ. Ẹbí ò bá rẹ́ni sáré fún ẹ, ìwọ náà kó bàtẹ, kó mú eré ẹ lójú pálí. Bá ṣe ní pé tó bá rí gbogbo àwọn ìtọ́ta kálẹ̀ yìí, èyí tí ìwọ bá ń kojú nú ẹ̀, kàn sí Bàbá Àlùbáríkà Wẹ̀bìdànù ní ìlú Ìgbòdú, ibikíbi tí ẹ bá ti ń bọ̀. Ẹ make sure pé dé Ìkòròdú Garage, mọ́tò lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Ìgbòdú Junction. Ẹ bèrè Bàbá Àlùbáríkà tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.